Alaafin Adeyemi was the only Alaafin that contested the supremacy against the Oni. There is no record anywhere that any Alaafin had ever contested the supremacy with Oni. And even the contest was on the page.
Ẹ̀yin olólùfẹ́ Eagles Television, bó o lójú ọjọ́ lọ́dọ̀ yín, ṣẹ́ ẹ wà pa? Báwo lọ ọ̀dẹ̀ yín? Lágbára Elédùà, ọ̀dẹ̀ gbogbo ayé ò máa dùn ni. Ẹ̀yin èèyàn, ẹ wò ó, a tún ti gbé tuntun dé. Update míì tún ti wà nílẹ̀ báyìí tí mo fẹ́ jẹ́ kí gbogbo wa ká jọ wò ó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé àní máa jẹ́ kí etí yín ó máa di sí ohun tó bá ń lọ ní àyíká àtàyídá wa. Àti wípé bẹ́ẹ̀ ti mọ̀ wípé lórí ìkànnì, ẹ̀yin èèyàn, ohun tó bá jọ mọ́ èdè Yorùbá, tó bá jọ mọ́ ọ̀rọ̀ Yorùbá àti ohun tó ń ṣẹlẹ̀ láyìíká àtàyídá wa, both Nigerian and overseas, òun là ń treat. Ẹ̀yin èèyàn, update míì tún ti wà. Ẹ jẹ́ á jọ lọ wo eléyìí, is a must watch ni. Ẹ ṣé púpọ̀.
The truth is, whether the Oyo people accept it or not, a son cannot be bigger than his father, not to talk of his grandfather.
Okay.
The claim that Oyo was an empire, Oyo was an empire, that empire was destroyed since 1790. The Fulani warriors destroyed that Oyo Empire in 1790. And Oyo became wanderers with no homeland until they got to Ago-Oja. And the Ashipa gave them land to dwell in and cultivate. As at that time, the military prowess that they had had been transferred to Ibadan. Ibadan became the warlord to the extent that Ibadan at a time determined who was going to be the Alaafin for Oyo. So if you are claiming that military prowess that time, it is actually Ibadan that's supposed to be claiming that right now. So the power that Alaafin is claiming now, that power is gone since 1790, over 200 years ago.
So the Oni is supposed to be the supreme.
Oni is the superior, supreme traditional ruler in Yoruba land. Alaafin Adeyemi was the only Alaafin that contested the supremacy against the Oni. There is no record anywhere that any Alaafin had ever contested the supremacy with Oni. And even the contest was on the pages of newspaper. I remember in 1989, when Babangida was to come to Oyo State on an official visit, and the State Executive Council and the two traditional rulers were to meet to welcome Babangida at the Ibadan end of the toll gate. Colonel Sasa Oresanya was standing, Alaafin was next to him, and members of the State Executive Council. The Oni has not arrived. As Oni arrived, before he got down out of his limousine, you know what Alaafin did? Alaafin created a gap. He moved. He moved away from where Oresanya was standing, so that Oni will come and stand next to the Alaafin, to the governor.
He was standing. Okay. Oni will come and
So that shows that even Alaafin Adeyemi, despite all the hullabaloo on the pages of newspaper, recognized the superiority of the Oni of Ife.
Okay. Of the Oni of Ife.
Fún mi kan lọ sọ f'Aláàfin pé tí Ìbàdàn bá fẹ́ máa jẹ permanent chairman, àwọn náà máa jẹ́ o. Wọ́n ní bóyá àwọn kan sọ pé Ìbàdàn nìkan náà máa jẹ gómìnà. Bí wọ́n bá ṣe kọ́ bó ṣe rí. Torí pé ní àwọn kan mìíràn káàkiri àti tẹ́tẹ́lẹ̀ àti bẹ̀rẹ̀ sí yà sí wọn. Nígbà tí wọ́n fẹ́ ṣe chairman ọmọ president House of Chiefs and invitation làfẹ́ wọ́n ní ìtàn sọ pé Aláàfin wọ́n sọ pé kìnìún kan ní kò lè ta fẹ́ ṣe sìn House of Assembly là ń gbé bíìlì lọ. Wọ́n ní pé ó ta ọkọ̀ mẹ́rin ó ti sọ ń tán pé bàbá bàbá mi ṣe kan báyìí ní bọ́dà sọ́nsìn. Tó wọ́n kan náà fẹ́ ṣe láwọn lórí. Mo ní ẹ má gbàgbé o.
32 members wà ní house o. Speaker kan wà láàrin wọn o. Sábà máa dìbò, speaker ò ní dìbò. 16 nínú 32 láyé o. Pẹ̀lú support tí àwọn House of Assembly dẹ̀ ń fún wa, tàbá ní bíbá nìkan dìbò ṣe gbèsè wọ́n tó ti sùn. Oníṣòwò kí ẹ sọ fún nìkan lọ sọ f'Aláàfin pé tí Ìbàdàn bá fẹ́ máa jẹ permanent chairman, àwọn aláàmà jẹ́ o. Àníbò tá a lè fi gbé àti pé ìyá mi jẹ Ìbàdàn. Ìbàdàn jẹ gómìnà, Ìbàdàn jẹ gómìnà. Mo ní nígbà táwọn olówó wà láyé, ìyá jẹ Ìbàdàn. Ọdún tó máa gbé ní Ìbàdàn yóò sá tóbi tó gbèsè. Kò sí ọba àlè gbé capital Western Region ní Ìbàdàn.